Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀sìn fọgbọ́n dẹ̀sí máwọ ọmọ orílẹ̀-èdè yìí lọ́wọ́. Ká ṣekú pọmọlàkejì ò jọjúmọ́. Ṣáwa lè ní pójú dúdú ní ń dà wá láàmú, àbíṣẹ́ inú ni bí ni. Wọ́n mẹ́sìn Islam lé koko bí ipá wọn ni dẹ́pútì ọba ṣẹ̀dá. Kìkìdá amúmimùràwé ẹgbẹ́ aláparùtù rèé tó. Ọjọ́kọ́jọ́, ìgbàkúùgbà tí mo bá rántí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ńṣe ni máa ń ká mi lára dé góńgó títí dé gògóńgò. Màá sì mírí síbi agbébára wa. Afọ́jú lásán làwọn tí ń darí wa lórílẹ̀-èdè yìí, ó kẹni tó máa gbèjà wa ọmọ mẹ̀kúnnù. Kò sóhun táwa gbà lórílẹ̀-èdè yìí tá ò ní kí wèrè bọ́. Ẹ̀sìn àjòjì pa yín lẹ́rìí ọkàn dà, ẹ wá ń gbógun sẹ́ni tí ó ṣe yín lóore. Wọn abẹjú ẹlẹ́sìn kejì bí ẹni tí ò ráyé wá. Ṣé ẹ wá rí i pórí yín ti burú, ayé yín ò wúlò. Nílùú tó lọ́ba tó níjòyè, káwọn kan lọ kóra wọn jọ kí wọ́n nípinnu àti dọ́mọlàkejì lóró sáwọn tá a jọ fẹ́ gbé pọ̀ títí ayérayé sì nìyí, ẹjọ́ ń bẹ lọ́rùn. Mẹ́bẹ́ ráwọn tí ń ṣàdarí wa, àwọn tí wọ́n torí ipò pírẹ́sídẹ̀ǹtì, wọ́n kọ̀ wọn ò dún pé kí wọ́n dákẹ́ bí odi wọn yolúndù kalẹ̀ sílẹ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ohun tó dá mi lójú ni ilé ayé la bẹ́sìn, kò sì sẹ́ni tó mẹ́sìn kẹsìn wáyé. Mẹ́bà adélé ayé tán lolúkálùkù ń ṣẹ̀sìn kó wá bá lọ́wọ́ baba ńlá baba tó bí wọn lọ́mọ. Mùsùlùmí kọ́mọ rẹ̀ ní kéwú láti bí ìrákòrò, àti kékeré sì lónígbàgbọ́ tí ń kọ́mọ rẹ̀ lẹ́sìn. Ẹ̀gbọ́n náà, kí lohun tó wá lè dé káwá máa para wa nípakúpa? Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà la mọ̀ wọ́n sí. Ẹ má sọ àwọn tó ń sin Ọlọ́run lẹ́nu. Ọba tó dára bí eléwé sóun ló ṣẹ̀dá ara bí aláṣọ, àríyànjiyàn kan ò sí. Ká ṣekú pani, ká gbẹ̀mí ọmọlàkejì kò mọ́gbọ́n wá. Bá ààrẹ ni tó bá darí kan mi bá láàyè lásán nírú wọn nílò nígbẹ̀yìn ọ̀rọ̀. Mẹ́bàmọ́ Yorùbá tí wọ́n jẹ́ mùsùlùmí ló ríra wọn bí ọ̀kan ṣoṣo. Yorùbá nìkan ló ríra wọn bí ọmọ ìyá. Bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn Gàǹbàrí, kèfèrí lásán nìyí tẹ́yìn báwọn ẹlẹ́sìn míì ṣe lójú wọn. Lójú wọn, àwọn nìkan ni wọ́n mọ́ tán ni wọ́n sì dá pé láwọn olórí burúkú, àwọn tí ò lérò.
Àfi sùúrù o. Tẹ́ ẹ bá wá bí wọ́n ìdí tí wọ́n fi kórìíra ọmọlàkejì, pàápàá jùlọ àwọn mùsùlùmí kejì, wọ́n á nítorí pé wọ́n ń bá àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ṣe. Wọ́n á ní pẹ́pẹ́ sí àwọn ò lè darapọ̀ mọ́ wọn, pé ohun tí ànábì kọ́ wa kọ́ nìyẹn. Ọ̀pọ̀ nínú wọn ló sì ti fi ọwọ́ ara ẹ̀ tó fi lé olóore ẹ̀ dànù.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tá a bá wá ń sọ nípa ìpakúpa tọmọ Aláùsá Fúlàní ń ṣe fáwọn ọmọ ẹlẹ́sìn míì, àwọn olóṣèlú a sì dákẹ́ fẹ́m. Kàkà kí wọ́n ó fọhùn, wọn á tún gbè sẹ́yìn ọlọ́tẹ̀ nítorí ambition tiwọn. Wọn á díbọ́n sojú fúrú ẹgbẹ́ onísọnù. Wọn á torí afẹ́ ayé gbójú lára ohun tí ń pàwọ́ ọmọ mẹ̀kúnnù lẹ́kún. Àáṣe wá torí ipẹ́ nìkan sọ̀rọ̀ òdì sànàbì kí wọ́n wá lọ di pàǹpá lọ gbẹ̀mí ẹ̀. Mẹ́bọ́ríṣiríṣi àrà ọwọ́ olóṣèlú orílẹ̀-èdè yìí ní ń gbé. Ẹgbọ́n náà, kí lohun tó lè máwọn adarí wa dákẹ́ nírú àkókò yìí? Ẹ sì ń pariwo ẹnu pẹ́yìn ládarí wa. Aṣíwájú Bọ́lá Tinubu jàgàbáànà, ẹ sì dákẹ́. Ọ̀jọ̀gbọ́n Yẹmí, mo ní kílẹ̀ ń wò ná. Mẹ́bọ́kan lára àwọn tẹ́ ẹ fẹ́ darí ni wọ́n ti mú pa bí ẹran. Àwa ò lè gbà, a ò sì ní dìbò fẹ́yìn wèrè tẹ́yìn ń pọmọ mẹ̀kúnnù lẹ́kún. Ẹgbẹ́ alásọkójẹ nìyí o, alájẹgúnrùn tí í dìtẹ̀ kọ̀kọ̀.
Kí lọmọ yìí wá sọ tó wá dogun pípa? Ìbínú òkúkú mọ̀ polówó orí òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Holy Ghost fire, kò sóhun tí ó ń ṣẹlẹ̀.
Sínú ìkànnì yìí ju pé à ń treat àwọn past questions, àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan, yàtọ̀ sí pé ẹ̀ ń ju ọ̀rọ̀ ẹ̀sìn sínú ìkànnì yìí. Ẹ́n táwa lẹ́ni ẹnu mi àgò kò sọ́jú eléyìí lọ, tó wá di pé wọ́n lọ ka mójú ọ̀nà, wọ́n sì lọ gbẹ̀mí ẹ̀. Ayé máa ń ṣe bí o. Bẹ́ẹ̀ kò sí nínú Quran, bẹ́ẹ̀ kò sí nínú Bíbélì. Bẹ́ẹ̀ni, tó bá ti rí adarí kan fín, kí wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò lókù.
Àtìkù ló torí ambition tó lọ delete post ẹ̀ ráyé. Kí làrí dájú pé tírú yín bá gorí àlééfà tán, ẹ ò ní burú ju àtìláàwí lọ. Àtìkù ló torí pé wọ́n dúnkokò mọ́ lásán ló lórí kórí wá lọ tó lọ sọmọlúàbí ẹ̀ dànùdànù. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti nípinnu àti jáde dìbò ọ̀tẹ̀ yìí, orúkọ wọn ń bẹ nínú ìwé ìjìyà orílẹ̀-èdè yìí títí láìláà mọ́ rántí wọn. Àkókò sì nìyí tó yẹ kẹ́yìn celebrities kẹ́ ẹ jáde, kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yáàyà, kẹ́ ẹ tako bí wọ́n ṣe ń pa yín bí ẹni pẹran. Kóhun tó ṣẹlẹ̀ sọ́mọ Táyé kó má padà wá ṣẹlẹ̀ sọ́mọ Kẹ́hìndé. Ṣe bóun ló jẹ́ kémi Àjànàkú Akéwì ò sọ̀rọ̀. Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí Facebook, Àjànàkú Akéwì náà ni. Bí sórí YouTube, Instagram, ẹ jẹ́ á lọ pàdé. Ẹ dákun, ẹ jẹ́ á lọ pàdé ńbẹ̀. Bí sórí WhatsApp lẹ́yìn tí fẹ́ bá mi pàdé, nọ́mbà mi rèé, ó ti yẹ, ẹ jẹ́ á lọ: +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Ó ti yẹ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ pàdé ńbẹ̀. Tó oyin ṣe tán, oyin ń lọnú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.